Fún wọn ní 10 million.
₦10 million.
Per month. N bò ya wọn lè account fún òun fún ọmọ that ₦10 million ní ìgbà tí mi wà ní commissioner, lèmi commissioner wà approve fún project ẹyọ kan. Council mi sì lè ṣe project bíi mẹ́fà, méje, mẹ́jọ. Aslọ ṣe inspection and inspection department and evaluation department.
Ṣé kì í dẹ̀ ṣe pọ́n 5 million ṣiṣẹ́, wọ́n ju 5 million àpò nígbẹ̀yìn gan fún wọn?
Ṣé bí gbogbo ẹ̀ wà mí tọ́ wọ́n lè rí ṣe é sí. So now tí a bá.
Sófin fààyè gbà kí gómìnà ọmọ fún wa ní owó ṣe bówó wọn ni látòkè lọ́hùn.
Ẹ̀yìn wà láàrin wọn àti federal government, wọn jọ máa dáhùn ilé yẹn ṣe é sìn, torí pé ìgbà táwọn wà ń bẹ o, project tó bá fẹ́ ṣe, àwọn ni wọ́n decide pé project táwọn fẹ́ ṣe rèé, governor sì approve ẹ̀.
Ẹ̀yin ó dẹ̀ finance ẹ̀.
Governor sì approve ẹ̀ pé owó wọn ló wà ní àkáǹtì wọn, àwọn wọn decide. Wọ́n ní councillors, wọ́n ní àwọn supervisory councillors too, tí wọ́n jọ decide ní táwọn fẹ́ ṣe, táwọn fẹ́ ṣe, táwọn fẹ́ ṣe rèé. Tó bá di ju 10 million lọ, I will move it to the governor. Tó bá di ju 50 million lọ, governor á move ẹ̀ lọ́sọ̀dọ̀ exco, executive council. Ṣe yẹn sìn? But now, for the past 3 years, kò sí tọ́jọ́. And at the same time, I was sọ lẹ́ẹ̀kan, ìgbà táwọn à ń bẹ̀, gbogbo loan for that 8 good years tí Governor Ajimobi gbà lè wọ 12 billion. For the 8 good years, a ti wà ní gbèsè lọ́yọ̀ State now. Our loan Ọ̀yọ́ State ó ti be more than 200 billion. Come and show it, come and fi náà fi ṣe fún wa.
Ṣé bẹ́ẹ̀ l'honourable nílé ìgbìmọ̀ asòfin, kí ló dé táwọn ò dìde takò? Ẹ́?
Ìkankan náà.
Ìkankan náà ni wọ́n.
Recently, níjẹta, wọ́n tún approve 10.3 or ten point something billion fún renovation of the junction. Wọ́n ní díẹ̀ àpẹ́ UI wo ló sì kẹta.
Ẹ bá ń sún mọ́ bíbí máìkì ẹ̀.
Yẹ ebi ló sì kẹta, 10.3 billion pé ẹ fẹ́ ṣe renovation of the junction billion. That means pé junction kan máa cost wọn ní 3.1 billion. That 3.1 billion alone, how many classroom ló lè kọ́ lọ́yọ̀ State? Junction ni o, kò í ṣe bridge o, bóyá wọ́n fẹ́ ṣe bridge o. 3.1 billion, wọ́n làwọn ṣe kàn sí gate ọ̀kan níbi ìdí àpẹ́, níbi civic center, then the UI. 3.1 billion, that's a lot of money per junction. Àwọn àgbẹ̀ bá for less than 3 years àti ní about 200 billion loan tí Ajímọ̀bí bá gbà bẹ́ẹ̀ ńgbà táwọn wà ń bẹ̀ kí wọ́n máa dé bá. That is why we need experienced politicians like Governor or Senator Teslim Folarin to come and take over.
Ṣé gbogbo yẹn.
Governor Seyi Makinde is a businessman.
Is our governor.
Yeah, he's a businessman. I stand to be challenged.
So olókòwò ni wọ́n.
Ah, he's not a politician now, but somebody tó ti lọ sílé ìgbìmọ̀ aṣòfin, senator lẹ́kìnní, senator lẹ́kejì, majority leader, then senator lẹ́kẹta. Ẹ wá fi wẹni tí ò ṣe councillor rí, torí ẹni ò jẹ́ kó yé wọn. And àwọn tó sì yẹ tó sì yé nígbà tí wọ́n kọ́ wọlé, wọ́n lé gbọ́ sẹ́yìn. Ṣe understand nǹkan tó mo sọ? There are so many. Okay, let me give you another example. Ẹ wo street light yẹn. Those are the template of Governor Abiola Ajimobi, template ta fi sílẹ̀ ni, but ìwé ṣe bá ṣe fẹ́ ṣe é nìyẹn. Solar la fẹ́ lò, àwọn wa lọ ń lo diesel, which is almost ₦1,000 now per litre. Àwọn yẹn bẹ̀rẹ̀ sí complain, ah, diesel ti jẹ́, diesel ti jẹ́ láyé ní Nàìjíríà. I live in a developed country. Solar lẹ́yìn kó máa power street light tà ní sọkọ́bọ̀. Àwọn yẹn wá ń complain lórí diesel, wọ́n tún tẹ̀yẹ̀ sí gas. Èló ní gas? $900 àbí ₦900 per litre. Kí ni ìyàtọ̀? Kí lè fà ní èjì? That one is a recurrent expenditure tẹ́ pé ọ̀dọ̀ tí a lè máa ṣàbọ̀ owó síta ni.
Lọ́sọ̀ọ̀sù.
So many things going on in Oyo State.